Taiwo Ajibade Oyekan of APC is hereby declared the winner of the chairmanship election.
Bí wọ́n ṣe kéde ẹ̀ lánàá òde òní nìyẹn o. Nínú ètò ìdìbò tó wáyé sáwọn ìjọba ìbílẹ̀ 20 àti ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè 37 káàkiri ìpínlẹ̀ Èkó, ní ti ìjọba ìbílẹ̀ erékùṣù Èkó, àwọn ọba Táíwò Ajíbádé Oyèkán ni ó jáwé olúborí. Ohun táyọ̀ sì ń sọ náà ni pé wọ́n ti ń dìbò níjọba ìbílẹ̀ ọ̀hún ó ti pẹ́ dáadáa o, kódà ọ̀nà jìn pẹ̀lú. Ṣùgbọ́n ètò ọ̀dì lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí, irú ẹ̀ kò wáyé rí látàrí ogunlọ́gọ̀ àwọn aráàlú tó jáde láti dìbò yan alága ìjọba ìbílẹ̀ wọn tuntun. Bẹ́ẹ̀ ni akọ̀ròyìn wa kò ṣàìdé ìjọba ìbílẹ̀ Ọjọ́, níbi tí Alájà Múìbátù Adéyẹmí náà ti jáwé olúborí. Pìtìmù ní èrò jáde o tí wọ́n tẹ̀ka fóun náà. Báwo ló ṣe lọ o? Ẹ máa bá wa ká lọ.
Aishat Kafo.
Ẹ̀ ń bo ní àdúgbò níbí náà?
Ibi iwájú ga ọba rèé, iwájú ga ọba báyìí ló ń pè ní Akíṣemọ́yìn, ọ̀nà ta ọmọ rèé mọ́dé ọmọ lọ́rùn yìí.
So báwo ló ṣe lọ nígbà ilé ètò ìdìbò yẹn, báwo ló ṣe lọ?
Ìbò yẹn ó lọ fà gan. Ṣe rí honourable ẹ̀hún chairman wa Táíwò Oyèkán, àwọn èèyàn gbé fún bọ̀, ọ̀gá ni. Ìgbà tó wà ní councillor, ó ṣe nǹkan mèremère mèremère fáwọn àwọn ọmọdé, àwọn àgbàlagbà, àwọn tó lọ́kọ, tó níyàwó, àwọn tí wọn lè dìde rìn, tó lè ẹni tí ò ní tó máa fi jẹun, tí ò ní tó máa fi ṣe business. Ó build gbogbo wọn up. Ó ní ẹ má worry, òun máa ṣe dáadáa fún. Ó dẹ̀ ṣe ẹ wá, ó wá fẹ́ jáde councillor ọ̀hún chairman sìn, gbogbo wa wá dìde fún.
Gbogbo everybody.
Ẹni tó ń ta ọmọ kẹ wá lọ wo bérò ṣe pọ̀, báwọn èèyàn ṣe ń dìbò. Ẹni tó ń di ọmọ kẹ wá lọ wo báwọn èèyàn ṣe ń dìbò. Táíwò ọmọ bàbá wa tipẹ́tipẹ́ ni, ó ṣe dáadáa dáadáa, ó ṣe dáadáa nú ayé. Ẹ wá lọ wẹ̀yìn ga ọba ń bẹ̀ yẹn, ẹ wo onímọ̀lẹ̀, kẹ wo gbogbo everywhere, ẹ wá lọ wo bó ṣe ń dìbò, ẹ wá wo ìgbà bájúláyé ń bẹ̀, wọ́n ń dìbò lọ gbogbo ibi tó dẹ̀ ń tẹ̀ sí náà ní Táíwò Oyèkán fún àwọn councillor wọn, fún gbogbo wọn. Wàláì, ọmọ ọmọ mi ì mọ nǹkan tí mo tún fẹ́ sọ fún.
So àwọn èèyàn jáde dìbò.
Ọlọ́run ọba, àwọn èèyàn jáde, wọ́n dìbò gan-an. Ìbò yẹn lọ, mo lè mú yín débẹ̀ kẹ́ wá lọ wò. Ibẹ̀ lèmi náà tẹ̀ sí òun rè.
So bó ṣe wá rí i, àwọn LASIEC ńkọ́, àwọn àjọ elétò ìdìbò, jẹ́ wọ́n tiẹ̀ wọ́n tètè dé?
Gbogbo wọn Wọ́n dìde.
Ṣé wọ́n ṣe dáadáa?
Tètè dé. Ìbò yẹn dẹ̀ lọ lẹ́sọ̀lẹ́sọ̀, kò sí kọ́lọ́kọ́lọ́kọ́lọ́ kan fún everybody. Dúró ń wo bọ́ yẹn ń dìbò yẹn, kò sí ìjà, kò sí kankan.
Eléyìí tẹ́ wá rí báyìí sìn, kí ni àfojúsùn yín fún 2027 tó ń bọ̀?
2027 yẹn, bẹ̀ náà la máa tẹ̀ sí, torí gbogbo àwọn eléyìí tó ti jáde, wọ́n ti fi àṣẹ wọn fún wa pé 27 27 yẹn, gbogbo ẹ̀ tún yìí máa di rọrùn jù báyìí lọ.
I'm Honorable Lucas Zainab Misola, Wọ́síwá Councillor.
Ètò ìdìbò tó wáyé lẹ́yìn, báwo lè ṣe sojú rẹ̀ fi wò ó?
Alhamdulillahi Rabbil Alamin, ọjọ́ ta tí ń retí náà lóde yìí. Àní mi jẹ́ dùn pé polling unit 13 tí mo ti ń dìbò, very peaceful polling unit. Kò síjà, kò sí nǹkan kan. Àwa àti PDP agent ọ̀rẹ́ ni wá. A ní wàhálà, ní nǹkan kan, wọn ò bá wa jà, wọn ò bá wa ṣe anything. Wọ́n ṣe ń di tiwọn làwa náà ń di tiwa. So kò sí wàhálà kankan láàrin wa torí pàtó wípé ìbò máa lọ, ọ̀rọ̀ wa ló máa kù.
LASIEC ńkọ́, báwo lè ṣe ìyọ́n tẹ̀ ṣe wọ́n tètè dé?
Àwọn LASIEC tètè dé lásìkò tá fẹ́ wọn, tá fẹ́ rí wọn, wọ́n tètè wá. Wọ́n ṣe dé gan, I was so impressed wípé à nǹkan tá à ń retí ló dé yìí. Àdúpẹ́ fọlọ́.
Àwọn aráàlú kan, báwo ni tọ́nà fún wọn?
Ṣe rí tẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ lénìí yìí, kò ṣẹlẹ̀ rí. Àwọn èèyàn ti torí bàbá ọ̀gá mi ọlọ́lá jùlọ, the mayor, Prince Taiwo Ajibade Oyèkán, wọ́n jáde, àti tèmi náà, wọ́n ti torí mi pé ọmọ gidi ni èmi àtọ̀gá mi, wọ́n jáde, wọ́n wá ń dìbò. Ẹlòmíì ààrẹ ò yá, ó ní tòun ò bá dìbò wa, ọkàn wọn ò ní balẹ̀. So people came outside for this election.
Orúkọ yín sà?
Akeem Tokunbo.
Báwo ni ètò ìdìbò, báwo ló ṣe lọ ládùúgbò yín?
Ètò ìdìbò ń lọ dáadáa látìgbà tí a ti bẹ̀rẹ̀, tí àwọn INEC ti dé, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kó material dé, táwọn agent APC, PDP àti agent Labour, táwọn mẹ́ẹ̀ẹ́ta tó ti wo card, tó ti confirm ballot paper tó kó wá, tí wọ́n lè bẹ̀rẹ̀ sí dìbò, gbogbo òkú lọ
So àyè pé àwọn ẹgbẹ́ òṣèlú yòókù náà jáde?
Àwọn agent tó kù náà jáde náà.
Labour.
Labour, PDP náà wà ńbẹ̀, wọ́n cast vote síbẹ̀ náà. I understand. So àtìgbà àwọn security agency náà, wọ́n ń ṣiṣẹ́ wọn dáadáa, kò sí wàhálà, and people turn up very well. You can see how the area is cool and calm. There's no problem anywhere. Everybody is just, things are just going lively. So a dúpẹ́ fọ́lọ́run.
So kò síjà, kò sí pé bí ẹnìkan wọ́n ń tira wọn?
Kò sí yẹn rárá rárá. Ṣe bẹ́ẹ̀ náà ṣáà rí ẹbí bẹ́ẹ̀ ṣe ń lọ dáadáa. Àdúgbò àwọn tó ti dìbò nìyẹn.
Ààrẹ kan ṣe kí ni wọ́n parí ẹ̀ kàkàbò. The other side náà, this is 006 and this is 007, tó kò sí jà bẹ́ẹ̀. So everything is going normally, smoothly, so thank God very much for the election.
So àwọn LASIEC ńkọ́, kílẹ̀ fẹ́ sọ fún wọn, àjọ elétò ìdìbò Èkó?
Àwọn Lagos State LASIEC organization, whatever, àwọn náà, a dúpẹ́ lọ́wọ́ wọn, wọ́n ṣe dáadáa, torí àwọn tó kó wa, wọ́n wà competent. Tó o bá ní voters card, wọn ò ní jẹ́ kó dìbò.
Rárá rárá.
Wọn kò rárá rárá, wọn kò sẹ́ni tó ń dìbò lẹ́ẹ̀mejì. Tó bá ti wo káàdì ẹ̀, wọ́n máa wo nínú pépà tó ń kó wa, tó bá ti kó Wọ́n máa ti wọ́n kò tálí, wọ́n máa lé ẹ̀ dànù ni.
Manifest wọn.
Wọn ò tọ́ late nonsense. So ìbò yẹn lọ bó ṣe yẹ kó lọ. So a dúpẹ́ lọ́wọ́ LASIEC fáwọn tó kó wa, wọ́n wà competent, wọ́n iṣẹ́ wọn bí iṣẹ́.
Yà mo ní báwo ló ṣe lọ níbí lẹ́nìí?
Ah, ó went well, it was successful. Ó lọ déédéé bá ṣe rò tẹ́lẹ̀, Ọlọ́run gbàkóso fún wa. So LASIEC, wọ́n make adequate preparation fún process yìí and they ní any hitch whatsoever, and the electorate, they were so cooperative. They came out here mass and it was all thanks to them, to their cooperation. They followed LASIEC rules and regulations to the latter. So it was wonderful. That's all I could say about that.
Your name, sir?
My name is Adeniran, Mr. Adeniran.
Ẹ ṣe mọ́ orúkọ yín.
Ọlájùmọ̀kẹ́ Ọláyínká.
Ètò ìdìbò tó ṣe bí lẹ́nìí, báwo ló ṣe lọ?
It went peacefully, no problem, no call for alarm or any calamity. Everything was well organized. And the voters, they all cooperate with us too.
So kò sí pé bí wọ́n ń gbàpò tí wọ́n ń tira wọn, wọ́n ń
No, that is the ballot box.
Táà níbẹ̀ àbí?
I am the SPO.
Wow.
Yes.
So ṣé nǹkan kan mọ́
I cover eight units.
Okay.
So out of the eight units I've covered so far, it has been peaceful. Nothing like dragging of ballot paper, everything going smoothly. And truly, it is called open secret ballot system because it is in open, but it's also secret, and it works perfectly well.
So the name, please. Your name.
Oluwayemisi Tude.
Thank you. God bless you.
Orúkọ mi ni ọba
Eléyìí tí a ṣe lé ní ojú ilẹ̀ fi wà lẹ́yìn rí sí látàrí tẹ́yìn ti ṣètò àríkú ẹ̀ ti tẹ̀ka báyìí.
Àwọn èèyàn wa rí kọ́ ń jáde, ó ń dìbò, everything dẹ̀ ń lọ dáadáa. Àwọn tó wá ṣètò ìdìbò náà, àwọn náà wọ́n ṣe dáadáa, so àbíkẹ́ everything is.
Rufai Adeyemi Muyiba Titilola of APC is hereby declared the winner of the chairmanship election of Ojo Local Government, having complied with the requirement of the law and scored the majority number of votes. The aforementioned is hereby elected and returned. Name and signature of the returning officer, Mubin Olatoye Raji, dated this 12th day of July 2025.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n, ètò tó kọ́ni lóye ní gbogbo àgbáyé. Ẹ máa wò ó, ẹ máa wò ó.